I want to sit down. Can you please?
Ìbà lékelèkéjú, ìbà lékelèkéjú, kó tó jọba wọn nílẹ̀ ẹlẹ́kùn. Wọ́n pé ewúrẹ́ tó bá wọlé tí ò bá júbà yóò jẹrà àkóso ni. Orí bẹ́ẹ̀ Elédùmarè ọba akọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Èmi àríkẹ́ ọkùnrin wòdùrú, mo rí bá àwọn ọkùnrin, mo sì bá obìnrin, mo rí bá àwọn ọmọdé, mo sì bá gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ lórí ìjòkó níbí. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ mọ̀ ṣe jẹ́ bá àwọn ohun mi. Nítorí Ọlájùmọ̀kẹ́ ni mo ṣe wá o. Nítorí ìyá mi, Kúdírátì ó yóò máa Adémọ́lú ni mo ṣe wá. Ọlájùmọ̀kẹ́, wọ́n bínú pé mo bá ọ láyé, mo pè é yọ lórúkọ, orúkọ la ń pè ládéládé. Màmá Tóyọ̀sí, òkú oríire tòun ní òsì ní bá a ṣe. Ìyá Ọkọ́ládé, ìbàdí ara obìnrin èyí mẹ́nu. Ọmọrin inú ìyá sì dùn désàlẹ̀. Ìyá Abẹ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Torí láti tó ti bìrẹ̀ jẹ́ ìlú gbọ́, ọkọ̀ ọ̀dà òyà ọ̀sá, adó ọkọ̀ òjò lẹ́sẹ̀, òun pọ̀rọ̀ rẹ tọpẹ́. Ìyá Ibrahim, ó ti wá tásìkò fún ọ láti fẹ̀yìntì. Òun ní fẹ̀yìntì lékú lọ́wọ́, ìwọ ò ní fẹ̀yìntì bànújẹ́. Elédùmarè onídòódé òun níyàwó èrè. Ọlájùmọ̀kẹ́ ọmọ Adémọ́lá ẹlẹ́rìí ẹ̀yẹ. Mo ò gbọ́ bí mo ti fẹ́ mọ kí ilé àwọn bàbá.